Hello, viewers. We appreciate you for taking your precious time every Sunday, every time to watch this program. The Lord will bless you. The Lord will honor you. The Lord will do those things that you least expected in your house, in your family, and in all your situation. In the mighty name of Jesus. This is coming to us from Family Outreach Ministry and Foundation, from our your regular hostess, Bisi Olowo and
Rẹ̀mí Afọlábí.
I know you are used to us because someone just saw me in the market. He said, "Bisi Olowo." And I laughed. I'm very, very junior to me. And I said, "How did this one know my name?" She said, "I watch you on Dove." God will bless you. Shall we pray? Our everlasting Father, you are great. You are marvelous. You are beautiful. We give you all the praise forever for what you are doing in this ministry and for our hearing. Father, be thou exalted in the name of Jesus.
Amen.
Father, we are here today. We have nothing to give, but you have everything to give. Father, take over from us.
Amen.
Speak what is needed in their marriage, in their life, that will straighten their lives in the mighty name of Jesus. And after the whole thing, we shall have a cause to glorify you. Jesus' mighty name we pray.
Amen.
You are welcome back.
Ẹ káàbọ̀.
Ah, if you remember, we started with abuse in marriage.
Tí ẹ bá lè rántí, àkòrí tá a sọ̀rọ̀ lé lórí náà gbẹ̀yìn ni pé àṣìlò nínú ìgbéyàwó.
And we explained what an abuse.
Ní gbogbo ọ̀nà la gbà ṣe àlàyé ohun tí à ń pè ní àṣìlò.
And we started last episode with different types of abuse in marriage.
A wá wò ó oríṣiríṣi ọ̀nà tá a lè gbà ṣe àṣìlò nínú ìgbéyàwó.
And by the special grace of God, we started on physical abuse.
Àti nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a wá mú àṣìlò yìí tá a lè fojú ara rí, a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí rẹ̀.
And we told ourselves that physical abuse is where all of those things that you know in a marriage that is not right, talking just anyhow, opening your mouth to just say anything to hurt your partner, is physical abuse.
Ohun tá a wá sọ náà ni wípé àṣìlò tá a lè fojú ara rí pé àwọn àṣìṣe, àwọn àṣìlò, àwọn àṣerége, àṣekọjá tá a lè ṣe nínú ìgbéyàwó tí gbogbo èèyàn lè fojú rí pé àá eléyìí dẹ̀ kù díẹ̀ káàtó, bóyá ọ̀rọ̀ la sọ sí ọmọ ẹnìkejì, lásọ lásọ rí kọjá, ìhùwà kan la hù tá a hù ré kọjá, gbogbo ẹ̀ lápapọ̀ báyìí, àwọn la pè ní àṣìlò tá a lè fojú ara rí nínú ìgbéyàwó.
And also, you can see physically when a husband or a wife begins to beat the partner as if he's on a boxing ring.
Bẹ́ẹ̀ náà ni nígbà tí a bá wá gbé débi tí ọkọ wa kúkú mú ìyàwó ẹ̀, àá tó wá mú lù bí ìgbà tá ń lu bàrà, ìyẹn la sọ wípé àṣìlò nínú ìgbéyàwó.
And if you want to hear more, because we cannot finish it in these 2 minutes, you can just turn to YouTube, just write Bisi Olowo or Family Outreach Ministry and Foundation. It will come out. Then take your time to listen to abuse in marriage.
Bí àwọn tí à ń sọ̀rọ̀ lé lórí yìí bá jẹ́ tó ń wù wọ́n láti gbọ́ sí i tàbí tó ò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ kàn lọ sórí ẹ̀rọ ayélujára, kàn lọ sórí YouTube, ṣáà ti kọ Bísí Olówó tàbí Family Outreach Ministry and Foundation. Tó bá ti lè kọ sí báyìí, á gbé gbogbo ẹ̀ jáde, wà láǹfààní láti gbọ́ wa lẹ́kùnrẹ́rẹ́.
And we started with a question.
A wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè kan.
Should I stay in an abusive marriage?
Pé nígbà tí a bá ń ṣe àwọn àṣìlò wọ̀nyí nínú ìgbéyàwó, ṣé kí n dúró sínú irú ìgbéyàwó bẹ́ẹ̀ ni?
And we thought it would be nice for us to treat abuse so that anybody who is in it will know when he's overdoing this, he will know it is turning to abuse and that he should check himself.
A wá wò pé ó yẹ ká kúkú sọ̀rọ̀ tán lórí gbogbo àṣìlò yìí, torí nígbà tẹnikẹ́ni bá ti ń ṣe ohun kan tó ti ń ṣeré kọjá, Wàá mọ̀ pé ó ti di àṣìlò nìyẹn.
And by that, you'll be able to curb yourself. We'll be back after this time out.
Ìgbà tó bá wá ti rí pé o ti ń ṣe àṣìlò yìí, wàá lè fún ara rẹ ní ìjánu, wàá gbé ara rẹ padà bọ̀, wàá ṣe àtúnṣe ọ̀nà rẹ. A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Intergard Academy, Crèche, Nursery, Primary and Secondary School, open doors since 2010. Located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Intergard Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Intergard academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Intergard Academy, raise a child and shape the nation.
Intergard Academy, raise a child and shape the nation.
You're welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What were we trying to say after the break?
Kí là ń sọ nígbà tá a dánu dúró díẹ̀ yẹn?
We were talking about abuse in marriage, physically beating your spouse.
Ohun tá a sọ ká tó dẹnu dúró náà ni wípé àṣìlò débi pé à ń lu ara ẹni.
Then you'll be able to check yourself.
Àti pé a ní ṣàkóso ara wa nígbà tí irú eléyìí bá wáyé.
When words that will create or make the house a boxing ring.
Tàbí ọ̀rọ̀ tó lè sọ ilé di ibi tá a ti máa máa lu ara ẹni.
May God help us.
Olúwa kó ràn wá lọ́wọ́.
Today, by the grace of God,
Lónìí, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run,
we want to go to social abuse in marriage.
A fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀nà tí a lè gbà ṣe àṣìlò nínú ìhùwàsí ẹnìkíní sí ẹnìkejì.
Socially, in the family,
Gẹ́gẹ́ bí ẹbí, bí àwùjọ tí a kó ara wa jọ,
a man or a woman who does not have shame will disgrace his partner when other members of the families are seated.
Ìṣọkùnrin ni tàbí obìnrin ni tí ò bá ti ní tìjú, á máa gbìyànjú láti rí wípé òun mú ẹ̀gàn bá ẹnìkejì òun lójú gbogbo ènìyàn.
Because socially, some human beings, men and women, are not social.
Tá a bá wá ń sọ wípé ní ti ìhùwàsí láwùjọ, ọ̀pọ̀lọpọ̀ wà nínú wa o, lọ́kùnrin lóbìnrin, tí ò mọ ọ̀nà tí à ń gbé gbà bí a ti ń hùwà láwùjọ.
If socially you are matured, people will see, you will know that there are some things I cannot do outside in the public when every extended family is are there. I must comport myself as a wife. I must comport myself as a husband. You will not behave as if you are the Almighty.
Tí ó bá ṣe pé ṣe láti gbọ́n tó, tí a lóye bí a ti ń hùwà láwùjọ, wàá mọ̀ pé ìbá àṣọkọ, ìbá àṣàyà, ó yẹ kí n mọ bí n ṣe lè kó ara mi ní ìjánu tá a bá ti wà níta tàbí láwùjọ, níbi tí gbogbo mọ̀lẹ́bí wà, níbi tí ọ̀rẹ́ wà, níbi tí ojúgbà wà. Ó ní bá a ti ń sọ̀rọ̀, ó sì ní bá a ti ń hùwà sí ọmọnìkejì.
Honor begets honor.
Bíbọlá fún ni, òun ló máa ń mú ká bọlá fẹ́lòmíì náà o.
And respect.
Bẹ́ẹ̀ náà ni ìtẹríba.
And I want to say here that two wrongs can never make a right.
A sì wá fẹ́ kẹ́ mọ̀ eléyìí wípé ẹni méjì nínú àṣìṣe wọn kò lè mú ọgbọ́n jáde wá.
So you have to behave yourself maturely in the social circle, in your family gathering, in all that you do. You have to be mature.
Nítorí náà, a fẹ́ sọ eléyìí pé nígbà tá a bá bá ara wa láàárín àwùjọ, bóyá ti mọ̀lẹ́bí ni tàbí ti ìta mìíràn ni, níbikíbi tó bá sá ti jẹ́ àwùjọ tí kìí ṣe ìwọ ọkọ àti ìyàwó nìkan mọ́, a gbọ́dọ̀ lè kọ́ kí a mọ bí a ti ń sọ̀rọ̀ àti bí a ti ń gbèsì àti bí a ti ń hùwà nínú irú ìjókòó bẹ́ẹ̀.
You have to show that the person you are talking to is not an animal.
He may make mistake, she may make any mistake at any time, but the other party must behave mature, not to react at that instant.
Ẹ gbọ́dọ̀ mọ̀ wípé ẹni tí ò ń bá sọ̀rọ̀ yìí, òun náà kúkú ń ṣẹranko tí ò níyè nínú, ṣùgbọ́n kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ó ṣeé ṣe kó ṣàṣìṣe, ṣùgbọ́n ní àkókò tóun bá ṣe àṣìṣe yẹn, ẹnì kejì gbọ́dọ̀ mọ̀ pé kò yẹ fóun ní ìgbà yẹn gangan kóun fèsì, torí pé tó bá fèsì, tí ìbínú bá kojú ìbínú, inú á là o.
And so when he makes the mistake or she makes the mistake, the next thing from you is to blast her and to talk senses that the family she came from is nothing to write home about. This, you are the one who is clothing her, you are the one that is doing that, you are the one, and you begin to tell unnecessary stories. And there, people will look at you as, "This one is not a responsible man. Why is he talking to his wife like this?"
Ṣùgbọ́n nígbà tí obìnrin yìí bá ṣe àṣìṣe, ká gbà pé obìnrin ló ṣàṣìṣe, tí wọ́n wá mú gẹ́gẹ́ bí ọkọ lójú kan náà bẹ́ẹ̀, ló wá bẹ̀rẹ̀ sí rọ òjò ọ̀rọ̀ lé lórí, àwọn ọ̀rọ̀ kòbákùngbé, wọ́n ló ń bọ́, wọ́n ló ń faṣọ sí lára, irú ẹbí tó ti jáde, irú ìdílé tó ti wà. Wá rí pé wọ́n fún ìtìkára rẹ gan, àwọn tó ń wò ẹ́ gan máa wò pé, "Irú ọkùnrin wo leléyìí? Eléyìí ò tiẹ̀ níyè kankan nú ni, eléyìí ò mọ̀ ṣẹ́nu po nínú ọ̀rọ̀ ni, irú báwo leléyìí ṣe ń hùwà?" Ìwọ gan á wá dẹni ìtìjú láàárín àwọn tó rò pé òun hùwà kan tó ṣe pàtàkì sí.
We have to be very careful.
A ní kíyèsára.
When you do such thing in the presence of others, you are socially abusing that privilege of being an husband or being a wife to your husband.
Kíyèsára wa nìyí pé nígbà tá a bá ń ṣi ìwà hù báyìí, ò ń ṣe àṣìlò oore ọ̀fẹ́ tá a fún ọ pé o jẹ́ ọkọ lórí irú aya bẹ́ẹ̀, tàbí ìwọ jẹ́ aya sí irú ọkọ bẹ́ẹ̀. Àṣìlò nìyẹn.
And if it were a woman, the woman, of course, everybody will tag her as an irresponsible woman because she cannot control her emotions.
Tó bá sì wá jẹ́ obìnrin nírú èyí ṣẹ̀ sí lọ́wọ́, ìyẹn ó dájú gbogbo èèyàn ló máa sọ pé, "Ọ̀ọ́, ìwọ yóò tiẹ̀ lè ṣàkóso ara rẹ ni, o ò lè ṣàkóso bí ohunkóhun bá tiẹ̀ ń gbé ẹ nú ni." Kíá ni gbogbo ayé máa dẹnu bò pé obìnrin tó ní lọ́wọ́ nìwọ yìí.
So you have, you, sorry, you have abused the opportunity that you have in talking such dirty things against your wife, husband in the public.
Ìyẹn ni pé o ti ṣe àṣìlò àǹfààní tó o ní gẹ́gẹ́ bí aya láti sọ̀rọ̀ sí ọkọ rẹ láwùjọ gbogbo ènìyàn.
Some will say their wife has no reason to go to anybody, to abi to anywhere without his permission. Yes.
Ọkùnrin mìíràn á ní ìyàwó òun ò láṣẹ láti jáde lọ síbikíbi láì gbàṣẹ lọ́wọ́ òun. Òótọ́ ni.
But how are you using it? When the woman tells you, "I have dealt with a lot of this," and the man will say, "I am the husband. You cannot go to that place. I say you must not go." Even when the woman is on her knees appealing to you, begging you the reason, telling you the reasons why, you are abusing the privilege given to you as a husband.
Eléyìí láti bá pàdé lọ́pọ̀lọpọ̀ gbà níbi tí obìnrin mìíràn tí ẹ máa wà lórí eékún rẹ̀, tá máa ṣàlàyé fọ́kùnrin yìí, tá máa fi hàn ìdí tó yẹ kóun lọ síbẹ̀. Ọkùnrin yìí á kàn yarí kanlẹ̀ ní o, àníṣe tó bá jẹ́ mi lọkọ nù ilé yìí, jẹ́ kí n rí ẹ kó lọ. Mo lóò gbọ́dọ̀ lọ, o ò sì gbọ́dọ̀ lọ ni. Nígbà tó bá wá gbé dérú ipò yìí, ò ń ṣe àṣìlò oore ọ̀fẹ́ tó ní bí ọkọ lórí irú obìnrin bẹ́ẹ̀.
I pray God will help us.
A gbàdúrà Olúwa yóò ràn wá lọ́wọ́.
We'll be back after this
A padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Interguide Air Services, we take care of your travel needs. So
Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association, IATA. Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay, and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate, and a super duper family package travel services to anywhere around.
The world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real-time online. For more information, call 08069822725 or 07081219829 or 08028379869 or send mails to
sales@flyinterguide.net
or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammed International Airport.
Golf View Hotel and Suite is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation.
Golf View Hotel and Suites, bright and beautiful, magical experience.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
We hope you understood what we were trying to say.
A gbàgbọ́ pé òye tá à ń sọ yìí, ó yé wa díẹ̀díẹ̀.
It is very, very important for us to be mature socially.
Ó jẹ́ ohun tó ṣe dandan fún wa o, ká rí wípé ní ti ìhùwàsí láàrin àwùjọ, a jẹ́ ẹni tó dàgbà tó, ká mọ bá a ti ṣe.
Because we are not perfect individuals.
Torí pé gbogbo wa náà kì í kú ṣe pé ṣe la pé gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn kọ̀ọ̀kan.
It's Christ in us, the hope of glory.
Jésù Kristi nìkan ni nínú wa tó jẹ́ ìrètí ògo.
And we have that faith that God can work in us to will and to do His good pleasure.
A sì gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe àṣepé kó ṣiṣẹ́ nínú rẹ, kó ṣiṣẹ́ nínú mi sí ire èyí tó jẹ́ pípé ìfẹ́ rẹ̀ fún ayé wa.
And so, knowing that you are human beings, you are frail, then we must give opportunities to ourselves and not misuse our opportunities and abuse the privileges we have.
Tá a bá mọ̀ wípé ẹ̀dá ènìyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, kò wá yẹ ká wá máa ṣe àṣìlò àǹfààní àti oore ọ̀fẹ́ tí a ní, ẹnì kíní sí ẹnì kejì.
Some men will be watching their wives in the public. Some wives too, they are very bad at that. When they go out with their spouses, come and see how they will be watching their spouse. Why? Because you cannot trust yourself. You are misusing the opportunity to go out with such a person.
Ìyẹn tá a bá tún wá wò lọ́nà mìíràn, bẹ́ẹ̀ la rí àwọn lọ́kọláya míì, àtọkọ ni o, àtaya ni o, tó jẹ́ pé tóun àti ẹnì kejì rẹ̀ bá ti jáde báyìí, ó máa máa ṣọ́ lọ́wọ́ ṣọ́ lọ́sẹ̀ ni. Àà, kí ló dé? Ìyẹn ni wípé a ò ní ìgbẹ́kẹ̀lé nínú ara ẹni nì. Tá a bá ní ìgbẹ́kẹ̀lé nínú ara wa, kí là ń ṣọ́ra wa lọ́wọ́ lẹ́sẹ̀ sí? Ó ń ṣi àǹfààní yẹn lò, èyí tó o ní láti bá a jáde nírú àsìkò tẹ́jọ jáde yẹn.
Who is that person who greeted you?
Gbọ́, ta lẹni tó kí ẹ yẹn?
How do you know him?
Báwo ló ṣe mọ̀ sí?
Who is that person who greeted you?
Ta ló kí ẹ nísinsìnyí?
I saw the way he laughed to you. He sends me a signal that there's something between both of you.
Mo rí bó ṣe rẹ́rìn sí ẹ, bọ́ ọ̀nà tó gbà rẹ́rìn sí ẹ yẹn, ó fi hàn pé nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì ni.
And the wife broke down weeping. "Ah, nothing. I didn't look at him with a special look. I saw his face." Let us be careful. That is a kind of abuse.
Nígbà tí ìyàwó bá wá sọ pé, "À, kò sí nǹkan kan láàrin wa, ní tí ẹ ṣàkíyèsí tẹ́yìn tí ẹ lẹ rí yẹn," a ní ẹ mo rí kíní gbogbo eléyìí, kí là ń pè? Àṣìlò àǹfààní àti oore ọ̀fẹ́ tá a ní tá a jọ jáde nínú ìgbà yẹn.
Please, we have to be mature socially.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó dàgbà nínú bá a ti ń hùwà, bá a ti ń sọ̀rọ̀ sí ara ẹni láwùjọ.
Even when you ignore such activity, if it is true, you are better off for it because you are showing your maturity. And when you get home, if you see such thing, you can discuss it with your spouse. That is showing that you are matured and not abusing the privilege you have.
Nígbà tá a bá fi hàn wípé a ṣe ọlọ́gbọ́n, ìyẹn ni pé tá a bá mójú kúrò nígbà tá a ti rí irú nǹkan tó jọ bẹ́ẹ̀, àwa fún un láàyè, ó wá pe ẹnì kejì, ẹ wá jọ sọ ní ìtùbí ìnùbí, ìyẹn á mú èsì rere jáde. Ìyẹn fi hàn wípé A dàgbà tó, a jẹ́ ọlọ́gbọ́n, àmọ́ bá a ti ń hùwà, bá a ti ń sọ̀rọ̀ sára ẹni láwùjọ, ju pé ká máa ṣe àṣìlò oore ọ̀fẹ́ àti àǹfààní tá a ní láti bá ara ẹni kó pọ̀ láwùjọ.
You know, if you are the type, because you feel you are so, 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 you have money and you have everything, you can just become a tyrant as a husband or wife, you are abusing your partner.
Tàbí kẹ́ bóyá ṣe lè wá wò pé, à, èmi kẹ̀, pẹ̀lú ipò mi, pẹ̀lú ọlá mi, owó wà, gbogbo ẹ̀ wà, ó wá sọ̀rọ̀ ẹ̀ di ọba lórí ẹnì kejì, ó ń pariwo mọ́, à, ó ń ṣe àṣìlò àǹfààní tó ní ni.
And you will word that person down, whether your wife or your husband, with dirty words and make him irrelevant. It is an abuse.
Tàbí kẹ̀ ó wá kúkú wá mú ẹni yẹn pé ìwọ kékeré yìí, ń gbọ́, ńgbà tí mo fẹ́ rú ẹ̀, tí mo fẹ́ rú ẹ̀, ló wá da ọ̀rọ̀ lé lórí. Àṣìlò oore ọ̀fẹ́ tó ní láti pé o jẹ́ ọkọ fún nígbà yẹn, òun ló ń ṣìlò.
I took you from bush, and now I have made you somebody, and now others are looking at you. They didn't know your this thing. I will dirty you before them. That is an abuse.
Wá wò títí tí oníwọ̀, ìwọ ọmọ lẹ̀lẹ̀, ìwọ ọmọ gọ́tà tí mo mú ẹ jáde láti inú gọ́tà, mo wá tún ẹ ṣe tán, mo wá gbé ẹ sí orí bẹ́ẹ̀dì tán, ó wá jábọ̀. Ẹ ọmọ orí ọmọ lẹ̀lẹ̀ ni ẹ o, wọ́n bá gbé ẹ sórí bẹ́ẹ̀dì náà wá jábọ̀, màá kúkú sọ orí burúkú ọ̀rọ̀ sí. Àṣìlò nìyẹn, àṣìlò agbára, àṣìlò ipò tó ní gẹ́gẹ́ bí ọkọ nìyẹn.
We have to be very careful.
Àní kíyèsára.
Please, husbands, wife,
Torí náà, ẹ̀yin ọkọ, ẹ̀yin aya,
in that kind of marriage where abuse is too much, the spouse may be thinking otherwise. And if you can show a little maturity to be patient, to know that both of you are coming together for a reason, I tell you, the house and the marriage will be a beautiful place to be.
Nígbà tí àṣìlò bá ti ń pọ̀ jù yìí, ó ṣeé ṣe kẹ́nìkejì máa ṣinú rò. Tá bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣinú rò, òun fi hàn pé nǹkan kan ń bọ̀ ní ìdílé yẹn nìyẹn o. Ṣùgbọ́n tá a bá lè ṣe ọlọ́gbọ́n díẹ̀, tẹ́nìkan dákẹ́, tẹ́nìkan fúnni ní sùúrù, à á rí wípé tá a wá mọ̀ wípé ó nídìí pàtàkì t'Olúwa fi mú àwa méjèèjì papọ̀. Ìgbà yẹn ni a fẹ́ bu ọlá fún ìfẹ́ Ọlọ́run lórí ìgbéyàwó wa.
To cap it up,
Láti parí gbogbo nǹkan wọ̀nyí,
if you have been hearing and you look at the whole situation, it's not possible. How can I do this? I don't know how. Give your life to Jesus.
Ó wá wo gbogbo tá a ti ń sọ látàárọ̀ pé, ah, kò rọ̀ mí lọ́rùn, gbogbo tẹ́ ní kí n máa ṣe, mo ti mọ́ mi lára, bẹ́ẹ̀ mi ṣe ń gbégbé ayé mi nìyẹn. Kò nílò Jésù nìyẹn nínú ayé rẹ̀.
Ask Him to come into your life.
Sọ fún un pé kó wá sínú ayé rẹ̀.
Come and help you.
Kó wá ràn ọ́ lọ́wọ́.
He will help you.
Á ràn ọ́ lọ́wọ́.
And things will change.
Òun á sì wá sì yí padà.
From I, your regular hostess, Bisi Olowo, and Remi Afolabi, we love you with the love of life. Till same time next week. God bless you.